Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ẹtì, ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2026. Àkòrí: Pa àyà rẹ mọ́ kúrò nínú ẹ̀tàn. Ìwé orin, Orin 1:6, 0. Olùgbàlà, gbóhùn mi. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí tí ètè àwọn àjèjì obìnrin a máa kan bí oyin, ẹnu rẹ̀ sì kúnná ju òróró lọ. Ìwé Òwe orí 5 ẹsẹ̀ 3. Bíbélì kíkà. Ìwé Òwe orí 5 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Ọmọ mi, fiyèsí ọgbọ́n mi, kí o sì dẹ́tí rẹ sí òye mi, láti máa pa ìrònú mọ́, àti kí ètè rẹ kí ó lè máa pa ìmọ̀ mọ́. Nítorí tí ètè àwọn àjèjì obìnrin a máa kan bí oyin, ẹnu rẹ̀ sì kúnná ju òróró lọ. Ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ korò bí òróǹro, ó sì mú bí idà olójú méjì. Ẹsẹ̀ rẹ̀ ń sọ̀kalẹ̀ lọ sínú ikú, irun ẹsẹ̀ rẹ̀ dé ipò òkú. Ẹ̀kọ́. Nínú ẹ̀kọ́ yìí, Sólómọ́nì sọ̀rọ̀ bí bàbá tó bìkítà. Ó rọ̀ wá pé ká kíyèsí ọgbọ́n àti òye. Ó mọ bí ó ṣe rọrùn tó láti kọ ìmọ̀ràn nígbà tí nǹkan kan bá fanimọ́ra. Ó kìlọ̀ pé ìmọ̀ràn tí kò tọ́ lè dáa lákọ̀ọ́kọ́, ó sì lè mú inú ẹni dùn, ṣùgbọ́n ó sábà máa ń ní ewu nínú. Bíbélì máa ń rán wa létí nígbà gbogbo pé ọgbọ́n máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ìfetísílẹ̀. Dẹ́tí rẹ sílẹ̀. Ìwé Òwe orí 2 ẹsẹ̀ 2. Ìtọ́sọ́nà Ọlọ́run lè má báni lára mu nígbà gbogbo, ṣùgbọ́n ó máa ń dáàbò boni. Sólómọ́nì ṣe àpèjúwe ìdánwò bí nǹkan tí ó ní ìdùnnú ní àkókò kan, ṣùgbọ́n ó parí ní ìrora. Àwọn ọ̀rọ̀ náà lágbára nítorí àwọn àbájáde jẹ́ ojúlówó. Ohun tó bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú lè yọrí sí ìdákẹ́dùn, ìpàdánù àti ìbànújẹ́. Jákọ́bù ṣàlàyé èyí ní kedere. Ìdánwò a máa dàgbà nígbà tí a bá gba ìfẹ́kúfẹ̀ẹ́ láàyè, ẹ̀ṣẹ̀ sì ń tẹ̀lé nígbà tí a bá ṣe é. Ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 15. Ọlọ́run kò gbìyànjú láti ba ayọ̀ wa jẹ́. Ó ń gbìyànjú láti gbà wá lọ́wọ́ ìpalára àti ìparun tí a lè dojúkọ. Olùfẹ́, ẹ̀kọ́ tó wà níbí yìí jẹ́ nípa ìfòyemọ́ àti ìkóra ẹni ní ìjánu. Ọlọ́run fẹ́ ká mọyì ẹ̀mí wa, ọjọ́ ọ̀la wa àti àjọṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ ju ìgbádùn ìgbà díẹ̀ lọ. Pọ́ọ̀lù sọ èyí nígbà tí ó sọ pé ara wa ṣe pàtàkì sí Ọlọ́run àti pé ó yẹ kí o bọ̀wọ̀ fún un. Ìwé Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 20. Nígbà tí a bá yan ọgbọ́n ní kùtùkùtù, a yàgò fún ìbànújẹ́ nígbà míì. Dídúró ṣinṣin sí ọ̀rọ̀ Ọlọ́run ràn wá lọ́wọ́ láti mọ ewu kí ó tó fi wá sínú ìdánwò. Ẹ̀kọ́ àmúrelé. Ohun tí ó dùn láìsí ọgbọ́n lè já sí kíkorò ní ìparí. Àdúrà. Bàbá ọ̀run, fún mi ní ọgbọ́n láti mọ òtítọ́ yàtọ̀ sí ẹ̀tàn. Ràn mí lọ́wọ́ láti dáàbò bo ọkàn mi lọ́wọ́ ìdánwò àti láti rìn ní mímọ́ àti ìdúróṣinṣin. Olúwa, fi ìbẹ̀rù rẹ sí mi lọ́kàn, sì jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ amọ̀nà mi nínú gbogbo ìrìn àjò mi. Ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Ìwé Jóòbù orí 1. Títí di ọ̀la, ó dàbọ̀.